Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ 18 oṣù kẹta ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kí èmi kí ó lè mọ̀ ọ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10. Kí èmi kí ó lè mọ̀ ọ́ àti agbára àjíǹde rẹ àti alábàápín nínú ìyà rẹ nígbà tí mo bá faramọ́ ikú rẹ. Fílípì orí 3 ẹsẹ̀ 10. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 17.
Nítorí èyí, èmi pẹ̀lú, nígbà tí mo ti gbúròó ìgbàgbọ́ tí ń bẹ láàrin yín nínú Jésù Olúwa àti ìfẹ́ yín sí gbogbo àwọn èèyàn mímọ́, èmi kò sì sinmi láti máa dúpẹ́ nítorí yín àti láti máa dárúkọ yín nínú àdúrà mi, pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, Bàbá ògo, lè fún yín lé ẹ̀mí nípa ti ọgbọ́n àti ti ìfihàn nínú ìmọ̀ rẹ̀, kí ojú ọkàn yín lè mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ àti ohun tí ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn èèyàn mímọ́ jẹ́.
Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Àkórí ẹ̀kọ́ ti ọjọ́ òní jẹ́ àdúrà fún àwọn ènìyàn tí wọ́n wò ó pé àwọn kò mọ Ọlọ́run tó tí wọ́n sì fẹ́ mọ̀ ọ́n sí i. Dáníẹ́lì orí 11 ẹsẹ̀ 32 sọ pé àwọn tó bá mọ Ọlọ́run wọn yóò mú ọkàn le, wọn ó sì máa ṣe iṣẹ́ agbára. Láti mọ Ọlọ́run ní ọ̀nà tó yẹ láti mọ̀ ọ́n ní èrè púpọ̀. Tí o bá mọ Ọlọ́run bí ó ṣe yẹ, pẹ̀lú ìdùnnú ni ìwọ yóò fi jọ̀wọ́ ayé rẹ fún un pátápátá. Ìwọ yóò fi tayọ̀tayọ̀ fi ọjọ́ ọ̀la rẹ fún un nítorí ìwọ yóò déédéé sọ pé kí ni mo jẹ́ gan tí kò wá láti ọ̀dọ̀ Ọlọ́run? Ta ni mí tí Ọlọ́run ò bá sọ mí di ẹni tí mo jẹ́? Kí ni ó lè ṣẹlẹ̀ ní ọ̀la mi tí kò tíì mọ̀ tẹ́lẹ̀? Ìyọ̀ǹda pátápátá lè ṣeé ṣe nígbà tí o bá mọ̀ ọ́n nítòótọ́. O lè lọ síbikíbi tí ó bá ní kí o lọ tí o bá mọ̀ ọ́n bó ṣe yẹ. Àwọn ọkọ àti aya tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó wá sí ilẹ̀ Adúláwọ̀ fún ìrìn àjò ìhìnrere lásìkò ìgbádùn ìgbéyàwó wọn. Nígbà tí wọ́n ń rìn kiri, wọ́n rí odi ńlá kan tó ní ilẹ̀kùn. Wọ́n rí aṣọ́bodè, wọ́n béèrè pé àwọn wo ni ó wà lẹ́yìn odi yìí? Aṣọ́bodè náà dáhùn pé àwọn adẹ́tẹ̀. Àwọn tọkọtaya náà béèrè ìbéèrè mìíràn. Ṣé ẹnikẹ́ni ti wàásù ìhìnrere fún wọn? Aṣọ́bodè náà ní ẹnikẹ́ni tó bá wọ ibẹ̀ kì í jáde padà mọ́. A máa ń ju oúnjẹ fún wọn láti orí ilẹ̀kùn. Àwọn tọkọtaya náà fa àáké kọ́rí pé àwọn ní láti wọlé lọ wàásù fún wọn. Aṣọ́bodè náà ṣe àtẹnumọ́ pé ẹnikẹ́ni tó bá wọlé kì í jáde padà. Ọkọ wo ojú aya, ó sì wí pé ohun tí Ọlọ́run sọ ni ẹ lọ, kò sọ ohunkóhun nípa pípadà bọ̀. Ìyẹn ni àwọn tọkọtaya tó mọ Ọlọ́run dáradára. O kò lè mọ Ọlọ́run nípa ìwàásù nìkan. O lè mọ̀ ọ́n tí ó bá fi ara rẹ̀ hàn sí ọ. Mi ò lọ sí ilé ìwé Bíbélì kankan, bí ó tilẹ̀ jẹ́ pé mo kọ́ àwọn nǹkan tó pọ̀ lọ́dọ̀ bàbá mi nínú Olúwa, Bàbá Josiah Akíndayọ̀mí àti Bàbá S.G. Elton. Ọlọ́run ti fi ara rẹ̀ hàn fún mi. Ọlọ́run fúnra rẹ̀ nìkan ló lè fi ara rẹ̀ hàn fún ọ. Ìdí nìyí tí Jésù fi sọ fún Pétérù, kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara ló fi èyí hàn ọ́, bí kò ṣe bàbá mi tí ń bẹ lé ọ̀run. Mátíù orí 16 ẹsẹ̀ 17. Fún ìgbà àkọ́kọ́ tí mo gbọ́ tí àwọn ènìyàn ń gbàdúrà, ìwọ Ọlọ́run Adébóyè, Wá ṣe èyí fún mi. Ó yà mí lẹ́nu, mo sì bi ara mi, ta ni Adébóyè? Ṣùgbọ́n ẹnìkan lè rò ó nínú ara rẹ̀ pé a lè má mọ Ọlọ́run dáadáa, ṣùgbọ́n ẹnìkan wà tó mọ̀ ọ́n. Mo gbàdúrà pé ìwọ yóò mọ̀ ọ́n ní ọ̀nà tó yẹ láti mọ̀ ọ́n ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí, kí èmi kí ó lè mọ̀ ọ́. Ṣé o ti mọ Ọlọ́run dáradára tó? O nílò láti máa pòǹgbẹ lójoojúmọ́ láti mọ̀ ọ́n sí i. Mọ Ọlọ́run nípa wíwàásù. Mọ Ọlọ́run nípa bíbèrè pé kí ó fi ara rẹ̀ hàn ọ́. Gba kókó àdúrà yìí. Olúwa, fi ara rẹ hàn mí. Mo fẹ́ mọ̀ ọ́ sí i. Olúwa, fi ara rẹ hàn mí. Àdúrà mi ni pé Olúwa yóò fi ara rẹ̀ hàn ìwọ àti èmi ní orúkọ Jésù. Àmín. Orin orúkọ ìyanu náà. Tí ó bá jẹ́ òǹgbẹ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn Onídàájọ́ orí 17, orí 18 àti orí 19 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.